Ẹ dúró náà o, ẹ̀yin èèyàn, ọjọ́ wo ni a kàn ń pààyàn bí ẹran lù yìí ló fẹ́ stop? Ó ti bó mo ṣe fẹ́ sọ, kò kàn tí ẹ̀ yé mi mọ́. Ìṣọwọ́pọ̀ àwọn èèyàn ti wá burú jáì. Ẹ máa wo ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ o. Wọ́n pa àwọn èèyàn kan méje lálẹ́ àná. Àwọn èèyàn sì mọ́ọ̀mù tínú wọn ń bàjẹ́, tí wọ́n lọ gbẹ́ kòtò pé kí wọ́n ṣe mass burial fún wọn. Ẹ tún fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀? Làwọn terrorists bá mọ̀ tún lọ ká wọn mọ́ bẹ́ẹ̀ ni wọ́n bá mọ̀ tó ṣínà bọ́n bolẹ̀. Àwọn tí wọ́n lọ sin gan, ṣé wọ́n rí wọn sin? Èèyàn mélòó ni wọ́n tó pa? Ah, nǹkan tí ọ̀rọ̀ ìlú yìí ti wá, ó ti kọjá rádaràda. Ẹ̀mí ò wá kò nítumọ̀ mọ́ lójú àwọn ẹranko yìí. Hey, ẹ̀yin èèyàn, mo máa ṣàlàyé fún yín o. Ìlú tí eléyìí tó ti ṣẹlẹ̀, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣàgbá kò ní o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ti gbé òǹtẹ̀lé o. Honorary doctorate tí àwọn èèyàn sá ń gbà kiri, wọ́n ní ó ti wá di tọ́rọ̀, ó ti di tọ́rọ̀ ńlọ́jà báyìí, wípé bẹ́ẹ̀ bá rélé yóò lóun dókítọ̀, tẹ́ bá rí tọ̀hún yóò lóun dókítọ̀. Wọ́n ní kò sáàyè èèyàn mọ́ o, pé àwọn tí sì máa ń fi sójú wájú orúkọ wọn tí ìbáṣepọ̀ kàwé gba doctorate, wọ́n ní wọ́n fi sóko ẹ o. Wọ́n wá ní yunifásitì tó bá fẹ́ fún òyàn ní honorary doctorate báyìí, wàá gbàṣẹ. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kẹta, gómìnà ìpínlẹ̀ Bayelsa tẹ́lẹ̀ Timipre Sylva, ilé ẹjọ́ ní kí àwọn property mẹ́sàn-án ńláńlá kan tí ń bẹ nílùú Àbújá, wọ́n ní kí wọ́n gbẹ́sẹ̀ lé, temporary forfeiture. Wọ́n wá ní kí wọ́n lọ kéde ẹ̀, ẹnikẹ́ni tó bá ní nǹkan kan, bóyá ó ní interest àbí nǹkan kan ṣẹlẹ̀, kó wá fìdí ẹ̀ múlẹ̀ láàárín ọjọ́ 14, ìdí tí wọn ò fi, tíjọba ò fi ní gbẹ́sẹ̀ lé property yẹn pátápátá. Àwọn àjọ EFCC ló fà. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló bá dé? Ẹ má gbàgbé pé Timipre Sylva ẹ̀ ń bẹnu àwọn tí wọ́n ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, ṣùgbọ́n ṣé case yẹn ló fà á tí wọ́n fi ní kó gbẹ́sẹ̀ lé property àbí yẹn kọ́? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, ẹ jẹ́ kí n sáré gbé ẹ̀yin èèyàn wa, kí n gbé yín débẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nù ìlú wa. Ọ̀rọ̀ tó ń lọ náà ni ẹ mọ̀ pé a ti ṣe promise yẹn wípé a mọ̀ gbìyànjú ká mọ̀ ṣàlàyé àwọn nǹkan tó bá ń lọ káàkiri àwọn ìlú wa fún ẹ̀yin èèyàn wa, kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ nínú ìlú tá à ń gbé. Torí tí èèyàn bá wà níbì kan tí ò ní information lọ́wọ́, tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹnìyẹn ò fẹ́ yàtọ̀ sí òkú ayé o. Àní dòkú ayé láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí. Ó gbomi lójú èèyàn. Àwọn tí inú wọn sì ń bàjẹ́, tí wọ́n ń dárò àwọn èèyàn wọn tí wọ́n pa ń pakúpa, wọn tí ì yanjú ẹ o. Wọ́n kàn sì péjọ wípé àwọn tí wọ́n kúkú ti pa wọ́n, kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí i. Náà bá lọ ń gbẹ́ kòtò mass burial àbí tí wọ́n sin àwọn méjèèjì sí. Kódà nú àwọn méje tí wọ́n pa yìí, ìdílé kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n parun. They are five in number. Wọ́n pa wọ́n run. Ibi tí wọ́n ti dúró tí wọ́n ti ń gbẹ́ kòtò pé kí wọ́n kúkú sin gbogbo wọn pọ̀, hey, you cannot believe it. Wọ́n ní wọ́n ti gbẹ́ ju 2 feet lọ làwọn kinní ẹranko, kinní burúkú tá à ń sọ yìí, àwọn terrorist náà bá mọ̀ ní náà bá mọ̀ tún wá ya bá wọn bẹ̀, náà bá tún ṣí náà bọ́n. Agbègbè tí kinní yìí ti ṣẹlẹ̀, wọ́n ní ìlú yẹn òkè ló yí ká, pé orí òkè yìí làwọn terrorist yìí, ibẹ̀ ni wọ́n ń gbé, pé gbogbo bí wọ́n ṣe ń péjọ táwọn èèyàn ń sunkún, tí wọ́n ń dárò àwọn èèyàn wọn, wọ́n ní wọ́n ń wò wọ́n. Bí wọ́n ṣe rí pé wọ́n tún ti péjọ báyìí, bí wọ́n tún ṣe descend látòrí òkè nìyẹn o, ni wọ́n bá tún ṣí náà bọ́n bolẹ̀. Kódà journalist kan ó ní sojú òun báyìí ni pé àfi bíi fíìmù. Ẹ dúró ná, ìbéèrè tèmi wá ń béèrè, because ọ̀rọ̀ pé wọ́n pààyàn, wọ́n pààyàn méjì, wọ́n pààyàn mẹ́ta, ẹ rí i pé kò fẹ́ẹ̀ jẹ́ nǹkan kan mọ́ Nàìjíríà, kò really, kò ní weight mọ́. Pé wọ́n pààyàn báyìí kò kàn tiẹ̀ ní weight mọ́. Àwọn èèyàn kàn gbọ́ wọn ni, "Ọlọ́run ṣe ń kò jèèyàn méjì lọ." Ìyẹn ni wípé ẹ̀mí ò jọjú mọ́ báyìí. Now, ẹlòmíì lè máa sọ pé ọ̀rọ̀ security, insecurity yìí ó ti wà ńlẹ̀ tipẹ́. A ní òsì ńlẹ̀ tipẹ́, bọ̀ ṣé bí àṣẹ máa bá lọ lélẹ̀? Now, ibo ni ìṣẹ̀lẹ̀ eléyìí tó ti ṣẹlẹ̀? Ó burú jáì o. Nípínlẹ̀ Plateau yìí náà ni ẹ mọ̀ pé wàhálà tí ń bẹ ní Plateau, wàhálà yẹn ti pẹ́, ṣùgbọ́n àwọn tí wọ́n náà wọ́n jẹ́ leader yìí, Ṣé kò wá yẹ kí wọ́n ti rí solution sí ọ̀rọ̀ yìí láti
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Jọ yìí tábà ní kán máa ka iye àwọn èèyàn tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò lérí abẹ yẹn, ah, bóyá ni wọ́n lè rí wọn kà tán. Now, ẹ máa gbọ́ o. Plateau, many kpied as gunmen attack mourners at mass burial site. Ẹ wá máa gbọ́ o. Many people were kpied and several other wounded at Ndag village in Fan district of Barkin Ladi Local Government Area of Plateau when a gunman attacked villagers conducting a mass burial of seven victims of last night. Can you see it? Alẹ́ àná ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí, àná ọjọ́ karùn-ún ló ṣẹlẹ̀ o. Ọ̀sán òní yìí tí sọjọ́ kẹfà yìí ni wọ́n tún wá attack wọn níbi tí wọ́n ti ní kán bu àwọn èèyàn yẹn láṣìírí. Ẹ wàá mọ tó wá ń dùn mí, governor bẹ́ńbẹ́ yẹn o. Ibi ìlú tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yìí, very close to Jos ni o, just 20 kilometres away from capital ìlú ìpínlẹ̀ yẹn. Now, ìjọba dẹ̀ ń bẹ nílùú ìlú yẹn náà, wọ́n wá rí solution sí gọ́ọ̀mẹ̀ntì mẹ́rẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo wọn sìn? Ìjọba sì ń bẹ nílùú ìlú yẹn, wọ́n rí nǹkan kan sí látijọ́ yìí. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo wọn sìn? Election dẹ̀ ló kù, wọ́n gba fọ́ọ̀mù lọ ní. Ọlọ́mọ jẹ́ kí wọ́n fẹ̀mí wa rúbọ Nàìjíríà. Àwọn olóṣèlú ò ráàyè èèyàn kankan báyìí. The only thing tí wọ́n ráàyè, ọ̀rọ̀ 2027 dẹ̀ ló kù. Ó lágbára o. Wọ́n tún odidi ìdílé àwọn márùn-ún, family of five, wọ́n waste wọn dànù. Wọ́n tún pa àwọn èèyàn míì sí ẹ̀sìn tó lórí láyà náà. Now, ẹ̀yin ìjọba tẹ́lẹ̀ pera yín ìjọba ní gbogbo bẹ̀ yẹn, ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ẹranko yìí, ibi tí wọ́n wà nìyẹn. Kí wá ló wá ná wọn kí wọ́n pe àwọn air force kí wọ́n bá wọn clear gbogbo bẹ̀ yẹn? Àbójoojúmọ́ náà láàmú sọ pé wọ́n tó ti pààyàn 10 o, wọ́n ti pààyàn 8 o, wọ́n ti pààyàn 7 o. Ah, ó ga o. Ọ̀rọ̀ ìlú yìí serious, is getting out of hand. Àfi tá a bá kàn ń tanra wa, àfi tá a bá ń tanra wa ló kù. Ẹ wo ìmíì tó tún wà míì tí mo tún fẹ́ sọ, ó ní wípé ọ̀rọ̀ honorary degree, doctorate degree, gbogbo ẹ̀ ẹgẹ́ẹ̀tì, ìjọba ti ní kò sáàyè ẹ̀ mọ́ o. Pé wọ́n kàn tiẹ̀ wá sọ, ẹni tó jẹ́ mínísítà fún ètò education, ìyẹn Minister of Education Túnjí Aláùsá, òun ló kéde ọ̀rọ̀ yẹn nílùú Àbújá lẹ́nu pé ah ah, honorary doctor, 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 wọ́n ní doctor, doctor tí wàá ti di tajà tẹran, pé wọ́n kàn tiẹ̀ jẹ́ wá, wọ́n jẹ́ ó ní value páwọn tó lọ jìyà tó kàwé gbà gan jẹ́ á dá wọn mọ̀. Fake tí wàá pọ̀ ń ta, bẹ́ẹ̀ bá rí lè yóò pèrè ní doctor, bẹ́ẹ̀ bá rí tọ̀ yóò pèrè ní doctor. Wọ́n ní látòní lọ o, ìwọ tí o bá ṣe pé bóyá o kàwé, o jìyà gba dókítà, mọ́ pèrè ní doctor o. Pé bẹ́ẹ̀ bá kàn tẹ̀ fẹ́ yà address ara yín, ẹ má wulẹ̀, ẹ̀yin professionals, ẹ má fi sí okò ara yín o. Wọ́n ní tẹ́ bá kàn tẹ̀ wá wò ó láàrin àwọn olóṣèlú, wọ́n ní tí àwọn yunifásitì yẹn wá ń ṣe ni wípé wọ́n wá ń tà fáwọn olóṣèlú wípé some of these university, the reason why tí wọ́n fi ń award doctorate, honorary doctorate degree fáwọn èèyàn ni wípé láti lè gba owó lọ́wọ́ àwọn èèyàn yẹn. Ní wàá rí pé oríṣiríṣi àwọn olóṣèlú ni wọ́n wá ń fún ní àà pé no, àwọn fẹ́ fòpin sí i, pé ẹni táwọn bá gbámú.
Pé yunifásitì gan tó bá sì fẹ́ fún yàn ní honorary doctor whatever degree, wípé ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ NUC, ìyẹn àjọ tó ń bójútó ọ̀rọ̀ àwọn yunifásitì Nàìjíríà, wípé ẹni tó bá dánrú ẹ̀ wò, ilé ẹ̀kọ́ tí ò bá lọ gbàṣẹ, pé sanction táwọn ò gbélé wọn lórí, pé ẹ̀rù ó bà wọ́n. Ẹ̀yin èèyàn, wọ́n ní kò kàn sí honorary honorary, tẹ́ bá rí lágbájá doctor, tẹ́ bá rí tàbẹ̀dò doctor, wọ́n ní ìyẹn òpin ti dé bá. Bó ló sorí lára ẹ̀yin èèyàn? Wọ́n lẹ́yìn tí yóò bá sì ṣe doctor gidi, ẹ yé fi síwájú orúkọ yín, tọ́wọ́ bá tẹ̀ ọ́. Ó lágbára o, ó lágbára o. Ẹ wo ẹlẹ́ẹ̀kẹta tí mo sáré fẹ́ fi káàdì ẹ̀ lẹ̀. Ṣé ẹ rántí ti Priscilla, former governor Bayelsa ni? Nílé ẹjọ́ lónìí, ilé ẹjọ́ gíga nílùú Àbújá, wọ́n ka àwọn property ọ̀hún mẹ́sàn-án tó ní nílùú Àbújá, duplex ńbẹ́ńbẹ́, àwọn ilé jàǹkàn jàǹkàn. Wọ́n ní ìjọba ti gbẹ́sẹ̀ lé temporarily. Àjọ EFCC ló gbé ọ̀rọ̀ yẹn lọ sílé ẹjọ́. Wọ́n ní àwọn wòye pẹ̀lú ìwádìí táwọn ṣe, àwọn rí i pé gbogbo wọn property tí Priscilla tó kó jọ yìí nílùú Àbújá yìí, àwọn àdúgbò ńláńlá sì ló wà ńbẹ̀. Wọ́n ní owó jìbìtì, pé owó tó fi kó gbogbo property jọ pé kò mọ́. Fún díẹ̀ yìí, pé kí ilé ẹjọ́ pàṣẹ pé káwọn gbẹ́sẹ̀ lé. Ilé ẹjọ́ sì ti pàṣẹ. Adájọ́ ilé ẹjọ́ ìyẹn tìlú Àbújá lónìí, ó gbọ́ sí ẹ̀yìn nǹkan tí àjọ EFCC èyí tí wọ́n gbé wá, ìyẹn adájọ́ Egwuatu, ó ní kó rí bẹ́ẹ̀ o. Ó wá pàṣẹ wípé tá bá wá rẹ́nikẹ́ni tó bá ní nǹkan kan sọ ìdí tí ìjọba ò fi gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé property yẹn permanently, wípé kí àjọ EFCC kí wọ́n lọ kọ sínú àwọn daily paper wa pé ẹni tó bá ní nǹkan kan wí láàrin 14 days, pé ẹnikẹ́ni tó bá ní nǹkan kan wí láàrin 14 days kó tètè wá sọ̀rọ̀, pé lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣàwá sún ẹjọ́ yẹn, wọ́n sún sí inú oṣù karùn-ún, pé gbà yẹn ni ìgbẹ́jọ́ pẹrẹu yóò bẹ̀rẹ̀, ìyẹn 25th of May, lórí wípé ṣé kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo property yẹn pátápátá, kí wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ẹ mọ́ sì gbàgbé pé ti Priscilla yìí náà wà nínú àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ṣùgbọ́n bàbá ti gbé irọ́ ti pẹ́ ń tiẹ̀ wípé wà nínú àwọn tó kódà wọ́n ní bíi 1 billion kan ní bàbá gbélẹ̀ fáwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba pé kí òun náà kan lè ráyè fowó ṣiṣẹ́ ní tí wọ́n fẹ́ ṣe. Àtìgbà yẹn ni bàbá ti gbé irọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n lọ lé ẹ̀ l'Àbújá gbà kan tí wọ́n lọ sáàtì gbogbo lé ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí o, property mẹ́sàn-án tí ń bẹ ń lu Àbújá, ilé ẹjọ́ ní kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbẹ́sẹ̀ lé temporarily. Ẹni tó bá sì nídìí tí wọ́n fi gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé, kó wá sọ láàrin 14 days. Ní tí 14 days wá ti pé, ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Bóyá wọ́n wá gbẹ́sẹ̀ lé permanent ní o, àbí wọ́n ní kí kàn fi property ẹ̀ lẹ̀ fún. Ilé ẹjọ́ sì ni ó decide lórí ìyẹn. Ẹ̀yin èèyàn, El-Rufai náà lónìí wọ́n rojọ́ o. El-Rufai tó ti ń sọ pé ara òun ò yá o, pé òun fẹ́ lọ tọ́jú ara òun o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n sà ní ibi tó bá ti fẹ́ tọ́jú ara ẹ̀, àwọn agbẹjọ́rò ìjọba wọ́n rò síwájú, wọ́n rò sọ́tún, wọ́n sì recommend àwọn hospital tí ń bẹ l'Àbújá pé kó lọ bẹ̀, pé under supervision àjọ ICPC ni kó fi lọ. Ṣùgbọ́n bail whatever ẹ̀, wọ́n tún sún síwájú pé wọ́n mọ̀ gbọ́, yóò continue lọ́la. Bákan náà, ilé ẹjọ́ kejì míì náà tó tún ti lọ ọ̀rọ̀ bail náà, wọ́n tún sún sí ọjọ́ kèló nìyẹn, inú oṣù karùn-ún yìí náà sáà náà sún sí. Ó dà pé ọjọ́ 13 òní wọ́n tún sún sí. Ọjọ́ 13 nínú oṣù karùn-ún yìí òní wọ́n sún sí. Nígbà tí ń sọ̀rọ̀, El-Rufai ó sì wà lọ́gbà àjọ àwọn ICPC o, lórí àwọn ẹ̀sùn oníkókó 10 tí wọ́n fi kàn án: laundry, fipá kó property ìjọba, kéèyàn ó sọ di tiẹ̀, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ̀ sàká gbogbo ẹ̀ sí lẹ́sẹ̀. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo sì ní kí n sáré fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé a máa update ẹ̀yin èèyàn wa sí gbogbo àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yìn láìpẹ́ láì jìnnà táwọn mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tó fi tó yín létí. Ẹ ṣeun tẹ́ ń wò wá.